Bó bá ṣe jẹ́.
Olórí Ilé Aṣòfin ìpínlẹ̀ Kánò náà tún ti kúrò nínú ẹgbẹ́ NNPP. Àwọn aṣòfin ìpínlẹ̀ Kánò ti jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn wọn sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Abba Kabir Yusuf lẹ́yìn tó kẹ́rù rẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party tó wà tẹ́lẹ̀. Àwọn aṣòfin ọ̀hún nínú èyí tá a ti rí olórí wọn Jubril Ismail Falgore, igbákejì rẹ̀ Muhammadu Butubutu, Lawal Hussain àtàwọn aṣòfin 19 míì làwọn náà ti kọ̀wé sí alága ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party ní wọ́ọ̀dù kóówá wọn pé àwọn ti kúrò lọ́mọ ẹgbẹ́. Aláròye tuntun fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tí alūkkóró àwọn aṣòfin ọ̀hún Kamaldeen Shawali fi síta lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 24 oṣù kìn-ín-ní yìí. Àwọn aṣòfin yòókù tí wọ́n jọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP ní igbákejì olórí àwọn ọmọ ilé tó pọ̀ jù lọ Garba Farma, Akó-ìjánu ilé Mudashiru Zawachiki pẹ̀lú àwọn tí wọ́n ṣojú àgbègbè bíi Ajingi, Albasu, Nagwayi, Shanono, Bebeji, Kumbere, Dawakin Kudu, Fagge, Gabasawa, Garko, Kwali, Karaye, Kuru Garun Mallam, Madobi, Minjibir, Rano, Tarauni àti Wudil. Shawal ní ṣe nílé ìgbìmọ̀ ọ̀hún mọ̀-ọ́n-mọ̀ forúkọ àwọn aṣòfin wọ̀nyí síta káwọn aráàlú lè mọ ohun tó ń lọ lẹ́yìn tí gómìnà Yusuf fúnra rẹ̀ ti kéde ìpinnu rẹ̀ pé òun kì í ṣọmọ ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party mọ́. Láti ìgbà tí gómìnà yìí ti kọ̀wé fi ẹgbẹ́ NNPP sílẹ̀ lọ́jọ́ Etí Fúrádìe ọ̀sẹ̀ tó kọjá ní nǹkan kò ti fara rọ mọ́ láàrin òun àti Rabiu Kwankwaso tó jẹ́ olùdásílẹ̀ àti alákòóso Kwankwasiyya Movement. Bí àwọn olóṣèlú kan ṣe ń fi àtìlẹ́yìn wọn hàn sí Yusuf nípa bí àwọn náà ṣe ń kọ̀wé sí wọ́ọ̀dù ìdìbò wọn pé àwọn kò ṣe ẹgbẹ́ mọ́ làwọn mí-ín fárígá, wọn ní gbágbáágbá làwọn ṣì wà lọ́dọ̀ Kwankwaso. Ìwé làwọn wọ̀nyí náà sì kọ sí gómìnà tí wọ́n láwọn ti fi ipò tó yan àwọn sí sílẹ̀ nítorí àwọn kò ṣẹ̀tàn láti kúrò lẹ́yìn ọ̀gá àwọn tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ NNPP.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.